Aláròye máa wí o.
Àwọn agbófinró ti mú márùn-ún lára àwọn ẹlẹ́wọ̀n tán sá kúrò lọ́gbà ẹ̀wọ̀n Kogi. Ìjọba orílẹ̀-èdè yìí ti kéde pé márùn-ún lára àwọn ẹlẹ́wọ̀n kan tán sá jáde lọ́gbà ẹ̀wọ̀n kan tí wọ́n ń pè ní Koton nípínlẹ̀ Kogi lọ́wọ́ àwọn agbófinró orílẹ̀-èdè yìí ti tẹ̀ báyìí, tí wọ́n sì ti dá wọn padà sínú ọgbà ẹ̀wọ̀n náà lójú ẹsẹ̀, tí wọ́n sì ń wá àwọn méje míì tí wọ́n sá mọ́ àwọn ẹ̀ṣọ́ ọgbà ẹ̀wọ̀n náà lọ́wọ́ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 24 oṣù kẹta ọdún yìí. Aláròye gbọ́ pé àwọn ẹlẹ́wọ̀n bíi 12 ni wọ́n sá mọ́ àwọn ẹ̀ṣọ́ ọgbà ẹ̀wọ̀n náà lọ́wọ́ láàárọ̀ kùtùkùtù ọjọ́ Ajé Monde, ọjọ́ 24 oṣù kẹta ọdún yìí. Lásìkò tí wọ́n gbìyànjú láti sá mọ́ àwọn ẹ̀ṣọ́ ọgbà ẹ̀wọ̀n náà lọ́wọ́ ni wọ́n pa ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ náà dànù. Ńṣe ni wọ́n dè é lókùn mọ́lẹ̀ bí ẹran kó tó di pé wọ́n sá lọ. Alūkkóró ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè yìí, Abubakar Umar, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fún àwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́, ọjọ́ 25 oṣù kẹta ọdún yìí sọ pé láàárọ̀ kùtùkùtù ọjọ́ Ajé Monde, ọjọ́ 24 oṣù kẹta ọdún yìí ni àwọn ẹlẹ́wọ̀n kan sá mọ́ àwọn ẹ̀ṣọ́ ọgbà ẹ̀wọ̀n Koton nípínlẹ̀ Kogi lọ́wọ́ lẹ́yìn tán ti pààrọ̀ kọ́kọ́rọ́ ọgbà ẹ̀wọ̀n náà láì jẹ́ káwọn ẹ̀ṣọ́ yìí mọ̀ sí i. Ó ní àwọn ẹlẹ́wọ̀n 12 ni wọ́n ráàyè sá lọ ráúráú, ṣùgbọ́n àwọn ti padà fọwọ́ òfin mú àwọn márùn-ún padà nínú wọn nígbà táwọn ń wá àwọn méje yòókù lọ́wọ́lọ́wọ́ báyìí. Àtẹ̀jáde kan tó fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ti ṣàlàyé pé láàárọ̀ kùtùkùtù ọjọ́ Ajé Monde, ọjọ́ 24 oṣù kẹta ọdún yìí ni àwọn ẹlẹ́wọ̀n 12 kan nínú ọgbà ẹ̀wọ̀n Koton ní ìpínlẹ̀ Kogi sá mọ́ àwọn ẹ̀ṣọ́ ọgbà ẹ̀wọ̀n náà lọ́wọ́. Wọ́n de àwọn ẹ̀ṣọ́ yìí lókùn bíi ẹran ni wọ́n sì pa ọ̀kan lára wọn. Lójú ẹsẹ̀ tí ìròyìn ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún ti tẹ adelé ọ̀gá àgbà ẹ̀wọ̀n náà, Sylvester Ndidi Nkwakache, lọ́wọ́ lòun àtàwọn ikọ̀ àkànṣe agbófinró kan ti lọ́ọ́ ṣàbẹ̀wò síbẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Wọ́n ti fọwọ́ òfin mú àwọn márùn-ún padà nínú àwọn ẹlẹ́wọ̀n náà báyìí nígbà tó sì ń wá àwọn yòókù lọ́wọ́. Ọ̀gá àgbà ọgbà ẹ̀wọ̀n náà ti ṣèlérí láti ṣèwádìí ohun tó fà á táwọn ẹlẹ́wọ̀n náà fi ráàyè sá lọ mọ́ àwọn ẹ̀ṣọ́ wọ̀nyí lọ́wọ́. Iléeṣẹ́ ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè wa rọ àwọn aráàlú gbogbo pé kán fọkàn balẹ̀ nípa ìròyìn àwọn ẹlẹ́wọ̀n tán sá lọ náà. Ó ní láìpẹ́ yìí làwọn máa tó fọwọ́ òfin mú wọn padà. Bákan náà ni wọ́n rọ àwọn aráàlú pé kán tètè fi tó àwọn agbófinró gbogbo létí bí wọ́n bá rí àwọn afurasí ọ̀daràn tí ìrìn ẹsẹ̀ wọn kò mọ́ ládùúgbò wọn. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, dá a lábàá pé wọ́n kó àwọn ọgbà ẹ̀wọ̀n kan kúrò láàrin ìlú tí wọ́n wà báyìí. Ọgbà ẹ̀wọ̀n Koton nípínlẹ̀ Kogi yìí wà lára àwọn tí wọ́n ní kí wọ́n kó kúrò láàrin ìlú nítorí pé ọ̀pọ̀ ìgbà làwọn ẹlẹ́wọ̀n máa ń ráàyè sá mọ́ àwọn ẹ̀ṣọ́ ọgbà ẹ̀wọ̀n náà lọ́wọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television.